Sí ọdẹ lè òpònú àti ẹ̀kọ́ rẹ̀ sínú ké ńlá tá a fi ń pọnmi wẹ̀ sẹ́yìn ọwọ́ ẹ̀ tó lọ́pọ̀lọ́ báyìí. Gbàrà àdúgbò ni ọmọ pa jẹun. Mo sọ fún wẹ̀rẹ̀ tí yóò bá gbá kà fún mi kọ́ mọ́ nfa bọ́dé òun rè bí ìgbà sàrà àyọ tó lúwa rẹ̀ ẹlòmíì tó bá wọlé bí ìgbà tó lù ẹ̀ ní nǹkan kan tí ń sin ni.
Ẹ̀sìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́ láyé ọjọ́ òun wọ́n dàbí mọ́tò tí wọ́n ń gùn lọ sóde. Kẹ́tẹ́kẹ́tẹ́ ti dàgbà.
Ta lè sàrà yọ sí báyìí lónìí?
Tó bọ̀ dáadáa.
Bá mi dáadáa. Ó ga o. Pẹ́sìpẹ́sì.
Mélòó?
Alájí àgbà.
Ọkùnrin mẹ́ta ló pé.
3-1.
Akọ̀rọ̀ kan.
Bàbá mi kúlẹ̀.
Ǹlẹ́ àbẹ̀fẹ́ òkè ẹran gbàngbà nínú ìsasùn mo dúró dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tọ́ sí gbogbo sin ló kó sí lẹ́nu ẹ pé mo kò rogún burúkú tí ó fún mi lóbì kan òbí kan tẹ́ ń pè lákàṣọ lórí. Ǹlẹ́ káàbọ̀ wọ́n tún ti jà ń sùkú yìí.
Rárá, mo kàn sáré wálé ní pàjáwìrì ni.
Pàjáwìrì àwọn tí sàdá sẹ́lẹ̀.
Tẹ́ bá ti ṣe tán, màmá sọ fún mi. Màmá mi ń kọ́?
Wọ́n wà nílé.
Wọ́n wà. Ìgbà ọmọ ìpẹ́ dàgbà yóò dàbí ọ̀nà ọmọ dáadáa.
Ọlọ́run ló fún mi lọ́mọ tó yanjú tó ṣe fi hàn láwùjọ.
Ló fún wa ló yẹ kó wí.
Ọ̀rọ̀ ti jọ́ lọ́nà èrè bí àná yìí, ó ní iye tí iná.
Ọ̀nà wo?
Ó ní dí ìṣẹ̀wọ́ ọmọ
ẹni lọ sílé kan àbọ̀ ń bí ìkó mọ́ òun náà ná díẹ̀.
Sílé kan àbọ̀.
Ìjẹkújẹ tó ti jẹ́ bí ọ̀kọ́jà sílé kan àbọ̀ tó ọ̀nà ń jọ kó mọ́ mọ́ yìí.
Ẹ ọ ti gbàgbé pé ládéhùn lórí.
Mímà tiẹ̀ fọmọ tọrọ àbí fọmọ sí sádàkà yọ wà jẹ́rù rẹ̀.
Kí ni gbogbo ọ̀rọ̀ rádaràda ló tó ń sọ? Ọlọ́run ló ṣe èmi lálàsẹ̀ dànù. Wọ́n ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gba dẹ.
Ìdúró gbà kòkò ní ìdúró gbà dé wèrè ní wèrè ní ọ. Wọ́n ti sì kòkò àwọn ti sì dẹ. Ṣé kébì ọwọ́ gbẹ́ idẹ lé ọlọ́ kó o gbé kòkò lé lọ́wọ́ kí n gbé ìkòkò kí kòkò ọfọ́ lulẹ̀ kí wọ́n wá mú dẹ kó máa fi sí é lójú mi ò ti rí dìdìrì bí tọ̀dọ̀ rẹ ojú mi rẹ ọmọ tó wọlé lọ́hùn torí ẹ tí òbí rú ẹ ní olè mọ́rú ẹ ní tọ́jú.
Wàláì bọ́ ọba lọ sí mú wọn ó sì lẹ́bẹ̀. Bọ́ba ilé gbé mọ́ ọmọ pé kẹ́ni mú.
Wọ́n lù ọ́ dẹ̀ tí n bá lù ọ́ dẹ̀ wọ́n tún lù ọ́ lé wọ́n tún lù ọ́ rọ̀.
Ẹni lu ọwọ́ rẹ̀ wú.
Mi sì lu ọkọ
Ẹni lu ọwọ́ rẹ̀.
Mo fẹ́ kọ́ wọ́kọ̀ wọ́ọ́lì.
Olùgí òsè.
Olùgí òsè lọ́wọ́.
Ìpínlẹ̀ ìpínlẹ̀ olùgbàlàjì.
Èmi mo sọ olùgí òsè.
Ìjẹ́ ẹ̀gún ló lù Santara.
Ẹ wo ọ̀rọ̀ wa, a fẹ́ sọ̀rọ̀. Ẹ gbọ́.
Ọ̀rọ̀ mi mo fẹ́ lugi òsè.
Sọ ní bó ṣe ń lu gẹlẹ́gùn.
Wo ẹnu tí yín náà rọ̀ yín jáde.
Ẹnu òsì ló ní ọ̀nà.
Wọ́n jà tọ́ sẹ́ lẹ́nu gbogbo tó yẹ kó fi dí ló ti.
Ṣé wọn ọlọ́pọlọ ọlọ́pọlọ kankan?
Ọwọ́ àtọ́
Ọ̀rẹ́ mi ń lù.
Ọ̀gẹ̀dẹ̀ níyàwó mi.
Ọlọ́pọlọ kankan.
Ọ̀gẹ̀dẹ̀ níyàwó mi.
Ìyàwó rẹ̀ ò sí.
Ọ̀tẹ̀ yóò kán.
Kì í ṣe pàjọ fẹ́ ní.
Ọwọ́ fi wọ eyín sí tọ́sí àbó mi lẹ́nu. O tún wá lu ìyàwó mi.
Fi wọ eyín. Eégún ara, ò ń fi wọ eyín.
Ẹjọ́ ọmọ.
Alákòótó amọ̀lẹ́dì.
Ẹ̀yin náà máa lọ. Ẹ máa lọ.
Wọ́n á mọ̀ wèrè lórí.
Ẹgbẹ́ rẹ la.
Ọ̀dà.
Ẹ wo ọ̀rẹ́ yìí tí ó ti wọ wèrè o.
Òun náà ń ṣe all boys ni. Ń lu etí, arọ́ létí, ìtukọ̀ yẹrí sétí, ní ìtètè gbogbo ìgbà tí mú gàrí. Oko yẹrí àwọn ará ọmọbìnrin tí ń wá wálé, oko yẹrí ìwé tí, òun náà ń ṣe gbọ́ǹsì. Irú ọ̀gbẹ̀rẹ̀ ń ṣe gbọ́ǹsì.
Ẹ fi lẹ̀.
Bóyá tí ń bá wọn jó mọ̀ kó sà. Á sì
Ẹ̀mí ọ̀pọ̀ kó ti wọ wèrè lẹ̀.
wọ́n ti ẹ̀yọ́ ọmọ ẹ̀ wọ́n ti wọ ìlú wọ̀. Ará òrò tí lè fi mọ́ ẹni.
Bó ṣe rí nù.
Orí tí ìfọ̀ kan.
Ẹ ṣe. Bàbá Bímpé. Bímpé fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi sí ni.
Bí n pẹ́ bèbí ọmọ bàbá dádì skirt ó sì rí mi ní àyín ọ̀sọ́pọ̀ bá dádì rẹ sọ̀rọ̀ ayọ̀ rẹ pọ̀.
Bàbá mi, torí àlejò yẹn ni mo ṣe sọ̀rọ̀.
Ṣé ìdánwà ní ìlàlejò?
Ọ̀rẹ́ yín.
Èyí ò máa ń ka yóò kéèyàn mò ń gbọ́ kí ló lọ ṣẹlẹ̀.
Bàbá mi, ó ti lé wa ní skul o.
Ṣé kìí ṣe pé ẹ tún ti lọ fàjọgbọ̀n kan ní sùkúù yín?
Àfàjọgbọ̀n, wọ́n ní ká lọ gbọ́ exams wa wá.
Kí ni sí ọ̀gàn náà? Káti ẹ̀ ní ẹ́ńjìnì ọpọlọ rẹ ọ̀nà kì. Ṣé kọ̀ǹpútà orí ìyá rẹ náà ó tún bàjẹ́ àbọ̀yọnu? Tí ẹ fi mọ nǹkan tó tọ́, ẹ mọ nǹkan tó yẹ.
Iṣẹ́ kí mò ń ṣe, gbogbo pẹ́ńsàn tí mo gbà mi bó ìwọ ọmọ iná mọ̀ nálé pé kó o lè lọ sùkúù, kó o sì lè kàwé, kó o lè jáde. Ṣé ò lè lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ kó o lọ rè gbowó ni? Gbogbo wàhálà tó wà nù ilé, èmi náà nìkan mọ̀ ń fàyà ọ. Kò sí nǹkan kan tí ìyá yín lè ṣe mẹ́ àfi kó jẹun.
Ẹ wò ó, sáré gbogbo ìtayìí ń sọ yìí kọ̀ọ̀kan èmi torí èmi ò pé mo ṣiṣẹ́, ẹ̀yin lẹni mọ́ ṣiṣẹ́.
Ńgbà mo ní ọmọ tajà gan, kì í ṣe pàrágà ló ń tà lóṣòdì. Gbogbo ìgbà tí n bá sì débẹ̀, àwọn ọkùnrin mọ̀ ń bá lọ́dọ̀ rẹ̀, ìwọ ló ti yó parí kó tó délé. Mo sì ní ọmọ tà mọ́ kó o jókòó lé. Ńgbà fẹ́ pé bàbá ti lọ látàárọ̀, tó bá di lálẹ́ tó yẹ kọ́ pé àtòbí kí wọ́n ta síra wọn. Gbà náà lọ́ọ́ yà kàkà báyìí bí ẹran ìyá tí ní rí ọgbà ń bì kankan mú, tí gbogbo ara ti dẹ̀ mọ́ láà, tó ti bára ṣiṣẹ́ lọ́sàn-án, tó rò ní ṣe é kó pẹ̀lú rẹ̀ mọ́ àmẹ́sẹ̀ rẹ̀ gbogbo ẹ̀yìn ọ̀gàn mọ́ la. Mo sì ní ọmọ tajà mọ́. Ṣeré ọ̀yàtọ̀ nulẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bàbá mi, ṣé tó bá da fún mi tó ń sin ṣé ẹ̀ní jẹ́nu ẹ̀ àbọ́lá yẹn ò ní kọ́yìn?
Kí mo fẹ́ jẹ́ mẹ́? Kì í sásìkò tó yẹ kí n ti bẹ̀rẹ̀ sí í jẹ́rìí tí ì rí nǹkan kan jẹ, kìkì tó sà ni kò yọ òkè lọ́dún mi báyìí. N ó ṣe, mo ti ṣe 80, n ó ṣe 90. Ńgbà tí màá wá ṣe 100 pátápátá, nǹkan tí mo fẹ́ lò láì tó wọn ò fẹ́ pẹ́ púpọ̀. Tí n bá ti lo 200 kì í sì mọ́ ọ lọ. Kí lèèyàn tó mú láyé? Kí n lo 200, kí n kankan má lè lò rẹ̀, kí n sì máa lọ. Ńgbà máa lo 200, ṣé òun sì wà láyé ọmọ ìjẹun mi?
Ẹ̀yin lẹ́ ṣáájú mi kú tẹ́lẹ̀.
Ìkúbò ndí òmùdé náà tó jẹ́ ọmọ kan mi. Èmi ẹni náà gbé ń pa síwájú ikú ọ̀bí ẹ̀kan ìlànà ọmọ ní làbàlàbà làbàlàbà fìyàrí wọ̀gbọ́.
Bàbá rẹ̀ ó ṣàwọ̀.
Yàtọ̀ sáwo, bí n bá ṣe àwòtẹ́lẹ̀ ní tẹ́wọ́ gbà, màá pa kọ́nà jẹ, wọ́n ó tún ṣe ké. Bí n bá lọ ké sí ọtí ọ̀bá tẹ́wọ́ gbà, wọ́n wà sábọ̀ ayọ́, wọ́n wà rẹ̀ sí ẹ̀ bàjẹ́. Ọlọ́run gbà bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Kò sí kú lójú omi.
Kò sí ẹ̀sẹ̀ tí ó.
Àjọ lóra wa gbó eyín ọ̀pá rẹ lẹ́nu rẹ tí ó kéré gì, èmi náà eyín ọ̀pá rẹ lẹ́nu mi tí ó rí àwọn fèrègì fèrègì pẹ̀lú ara wa, à ń jẹ kí sí inú.